Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣọ́kọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa èèyàn kan tó pè mí, tó wá sọ fún mi pé òun sick, pé mi pé òun láti kí òun. Mo wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé psychic ni mí or awòràwọ̀ tí máa fi mọ̀ bóyá o sick? Tí èèyàn bá sick, ìwọ ló máa pe ẹni tí o close mọ́ pé o sick, or tí n bá gbọ́ pé o sick, tí n bá mọ̀ pé o close to me, I will call you. Sometimes if you are not close to me náà, tí mo rí pé kì í ṣe èèyàn tí ó máa ń sọ pé wọ́n fi nǹkan kan ṣe òun, àbí èèyàn tó máa ń sọ pé wọ́n rojọ́ òun kiri, màá pè é. Mo ní kó stop láti máa use reverse psychology pẹ̀lú anybody because kò lè jẹ mí. Tó bá sick, tí o bá mọ̀ pé I'm important to you, wàá pè mí pé o sick. Tó bá pè mí pé o sick, tí mi bá wá pè ẹ́ or tí mi bá wá wò ẹ́, that's another case. Mo ní because to me, tó bá sick, tó bá sọ fún mi, there's a lot of reason tó fi sọ fún mi. Maybe o trust me pé o sick, or maybe o rò pé tí o bá sọ pé o sick, sickness yẹn tún máa pọ̀ sí, or bóyá o fẹ́ overwhelm mi, bóyá torí pé èmi náà ń go through my own stuff, or kó rò pé tó bá sọ fún mi, máa sọ fún gbogbo ayé, so wá dákẹ́. Mo ní so because ẹ má tètè quick láti accuse èèyàn, ẹ kì í wo nǹkan tí ẹ bá ṣe fún èèyàn, because I didn't even hear that you are sick. There's a lot of people tó yẹ pé mo gbọ́ pé wọ́n sick, tí mo mọ̀ pé wọ́n ní genuine heart. Màá pè wọ́n, màá kí wọn, wọ́n á dúpẹ́ lọ́wọ́ mi. Àwọn míì wọ́n máa ní attitude pé báwo lẹ ṣe gbọ́, màá fi yẹn sílẹ̀. Mo mọ̀ pé nínú mi, tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí ẹ, tí n bá gbọ́ tó sọ fún mi, I'm not going to call you, because ìgbà míì tí a bá dákẹ́, tí wọ́n máa ń bá wa dákẹ́ ni. Then àwọn Yorùbá náà ló máa ń ní kí n ṣe gbogbo aṣọ nìyàn ń sá lóòrùn. Àìmọye nǹkan tí mo ti gbọ́ nípa àwọn tó tiẹ̀ close mọ́ mi tí wọ́n ò sọ fún mi, mi ní béèrè lọ́wọ́ wọn. Even àìmọye nǹkan tí mo ti gbọ́ tó jẹ́ pé wọ́n máa specifically sọ fún àwọn èèyàn ni pé kó má jẹ́ kí n mọ̀. And the reason to me being ni pé tó bá ṣe dáadáa, ara yẹ. Tí wọ́n bá ń ṣe nǹkan burúkú ńgbà míì, tó bá ń sọ fún àwọn tó close mọ́ ẹ pé kó má sọ fún ọ, that means pé you are sneaky doing that thing. Tèmi nìyẹn. Because even àwọn tó close mọ́ mi, I've told them, if you want to talk to me, if you want to talk about me, talk about me with anybody. The only thing ni pé má purọ́ mọ́ mi, má fi kún, má yọ kúrò. But you can tell anybody about me, and tó bá feel pé I'm your friend, I'm close to you, you can talk to me too. Because sometimes your friend, your close friend, tó rò pé close friend yẹn ni wọ́n jẹ́ sí ẹ, they will be sick, ìta ló ti máa gbọ́. Ó ti ṣẹlẹ̀ sí mi rí. Ìgbà míì ó máa pè wọ́n náà ni wọ́n láwọn ti sick, ó wà okay, and you don't do that to them. Tó bá sick, torí bá ń fẹ́, o ti pè wọ́n, tínú rún ẹ, o ti pè wọ́n. But some people that you think they are your friends, they are not really your friends, they are your acquaintances. Ìgbà míì a kì í lè differentiate nínú ọ̀rẹ́ àti just friend or best friend or good friend. So nǹkan tí mo sọ fún ni ẹ má lo reverse psychology fún mi. Tó bá sick, if you know that, ah, this lady is very important to me, wàá pè mí. Àìmọye èèyàn ló ti pè mí pé wọ́n sick tó yẹ pé I have been to their house, I will go and help them out even though they haven't done that to me before. Sometimes nǹkan tí ń bá lágbára, because tí wọ́n bá sick, ó máa wà nílé, ó lè má lè ṣiṣẹ́. Nǹkan tí ń bá lágbára, máa fún onítọ̀hún yẹn. But the only thing ni pé mi ní sunra mi níná láti keep anybody warm. Nǹkan tí mo sọ fún ni, if you sick and you think that I'm very very important to you, wàá pè mí, because Ọlọ́run máa mú gbogbo wa. Tí n bá gbọ́ pé o sick náà gbà mí, tí n bá pè ẹ́, o lè máa wò pé àwọn tí ń sọ̀rọ̀ ẹ kiri, ọ̀rọ̀ ẹni topic wọn, but kò sẹ́ni tó kì í sick. Nǹkan tí a máa ń gbàgbé nìyẹn. Nǹkan tó ń ṣe anybody ló ń ṣe anybody náà. Torí mo ti lọ sílé patient mi rí, they are from Congo. Ọkùnrin yẹn ló sick, tíyàwó ẹ̀ ní pé àrùn tó ń ṣe àrùn òyìnbó ni. Mo ní no, kò sí nǹkan tó ń ṣe òyìnbó tí kò kì í ṣe wá. Ẹlẹ́ran ara kan náà ni gbogbo wa. Ẹ̀jẹ̀ kan náà Ló ń ràn nínú body wa. Ibì kan náà ni heart wa wà, lungs wa, kidney, liver. Wọ́n fi àrùn ṣèyàn, Ọlọ́run máa mú wa. But a lot of people tó bá ń sọ pé àwọn sick, òun ò fẹ́ kí lágbájá gbọ́, òun ò fẹ́ kí tàmẹ̀dù gbọ́, preference wọn nìyẹn. But kò sóhun kankan tuntun lábẹ́ ọ̀run mọ́. Some people will hide sickness until they die. Tó bá kú ló ṣe máa mọ̀ pé wọ́n ti sick for a long, long time. It's okay. Ẹlòmíì ò feel comfortable láti sọ̀rọ̀ ẹ̀ fún yàn. Ẹlòmíì believe pé òun ò fẹ́ káwọn èèyàn pity òun, which is okay. But don't come to me and be telling me and be accusing me pé mo gbọ́ pé o sick. Ìgbà tí ń ṣe pé psyche ni mí àbí mo rí pé o sick. Because mo rántí ìgbà tí mo ṣe surgery, I called you, I told you I had a surgery. So kí n máa dúró pé o máa pè mí ìgbà tí ò kí ń ṣe àwòràwọ̀. And bad news travel faster nígbà míì. And ìgbà míì, gbogbo nǹkan tá a máa ń bò yìí, tó bá ti lè sọ fún èèyàn kan, gbogbo ayé ló ti gbọ́. And being from Nigeria, gbogbo nǹkan mostly wa la máa ń believe pé wọ́n fi ṣe wá. I think it's high time we stop that, pé ká máa believe pé torí bá ń fọ́ wa, wọ́n fi ṣe wá ni. Tí ẹ̀gbẹ́ bá ń ro wá, wọ́n fi ṣe wá ni. Tá a bá jókòó tẹ́sẹ̀ wá bá wọ́n fi ṣe wá ni. Sometimes we have to look at our lifestyle. Kí là ń ṣe tó ń affect health wa? And some health issues ta ní, ó wà hereditary ńgbà míì. Táwọn parents yẹn bá ní high blood pressure ńgbà míì, èèyàn náà lè ní tí èèyàn bá kọbi ara sí ara ẹ̀. Tí àwọn parents yẹn bá wà diabetic, èèyàn lè diabetic náà níjọ́ iwájú tí èèyàn bá kọbi ara sí rẹ̀. The only thing ni pé health is wealth. Ká tọ́jú health wa. Kò sẹ́ni tó kì í sick o. Wọ́n fi sickness ṣèyàn. As home health nurse tí mò ń ṣe, I've been to many houses tó yẹ pé wàá kàn máa wò pé there is a lot of things tí àwa èèyàn tá máa ń bò mọ́ra. Ọlọ́run máa mú gbogbo wa. Ẹ jẹ́ ká bójútó ara wa. Don't be hiding everything from everybody. Tí wọ́n bá dákẹ́ ńgbà míì, ó máa dákẹ́ kú ni. Sometimes a problem shared is a problem halved nígbà míì. Mi ní sọ pé solved. Ọlọ́run ló ń solve problem ẹ̀dá. But ẹ má jẹ́ ká focus pé èèyàn kan ló ń ṣe wá. Then if you have a friend that you is genuine to you, be genuine back. Ọlọ́run máa mú gbogbo wa. But don't be a person tó jẹ́ pé anything tó bá ti ṣẹlẹ̀ sí ẹni, wọ́n fi ṣe ẹni. Sometimes you have to sit and ask yourself, ta ni wọ́n gbogbo ń ṣe? Tí answer bá ti jẹ́ pé o ò ṣe anybody, focus on yourself. Because ìgbà míì tá a bá believe pé wọ́n fi nǹkan ṣe wá ní ibi táwa yẹn la máa jókòó sí, a ní wá remedy fún. Orí ń fọ́ ẹ́ sìn, o ò lo ògùn, ò ń pray. Prayer is okay, but go and see your doctor. Kí wọ́n má lọ ní tumor lórí. Tó o jókòó jù, ẹsẹ̀ wó pupa ròdòròdò, ó gbóná. Go and see your doctor, it might be DVT. So a lot of things ló ń ṣèyàn. Ọlọ́run máa mú gbogbo wa. Ìgbà míì a máa ń kọbi ara sí nǹkan tó yẹ ká kọbi ara sí that is not even necessary. Because ẹlòmíì tó yẹ pé party lọ ló yá ń sìn, egungun ẹ̀ máa le ni. But kó lọ rí doctor, a máa lọ lónìí, máa lọ lọ́la. Ọlọ́run máa mú gbogbo wa lẹ́ẹ̀kan sí. But ẹ jẹ́ ká bójútó ara wa. Kò sí nǹkan tó ń ṣòyìnbó pẹ̀lú disease, àrùn tí ò ń ṣe dúdú o. Àmì tí dé ilé òyìnbó kan rí tó lóun sick tó sọ pé, "Ah, my cousin is after me. Ah, my nephew is after me." Àwọn Africans yìí náà ni. Somebody is after us. Ẹ jẹ́ ká jáwọ́ nínú gbogbo BS yẹn, because I don't really want to say bad word. Ẹ jẹ́ ká jáwọ́ nínú gbogbo gbogbo yẹn. Let us focus on ourselves. Tí orí bá ń fọ́ wa, ẹ jẹ́ ká lọ rí doctor. Táwọn parents bá wà, tó bá ní diabetes, ẹ jẹ́ ká lọ rí doctor. Tí a bá gbóná mọ́jú, ẹ jẹ́ ká lọ rí doctor. Bóyá tá a bá lo over the counter medication bíi Phensic, bíi paracetamol, bíi Tylenol tó lọ, torí yẹn dẹ̀ ṣe ń fún wa gbìgbìgbìgbì. Maybe something is going on in our head. Ẹ jẹ́ ká lọ rí doctor. Ẹ má jẹ́ ká assume pé gbogbo nǹkan tó ń ṣe wá ló fi ṣe wá. Ká béèrè lọ́wọ́ ara wa náà pé ta là wá ń ṣe. Tá bá ti ṣe yan kankan, kò sẹ́ni tó ń ṣe wá. Ká gbájúmọ́ ọ̀rọ̀ ara wa. Tó bá dẹ̀ ń ṣe wá, àwọn ló ní ẹ̀fọ́rí wọn. Gbogbo nǹkan tí èèyàn bá put out there have a way of coming back to us. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Kì í ṣe nítorí òní, nítorí ọ̀la ni. Ọlọ́run máa mú gbogbo wa.
Peace out. Ire.